A kú dédé àsìkò yìí, ẹ̀yin ìyá àti bàbá mi nílé, lóko, lájò, ní ẹ̀yìn odi, ní gúúsù, ní àríwá, ní gbogbo ibikíbi tí ẹ bá ti ń láǹfààní láti máa wo èmi ọmọ yín Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Burial for the Bad Leaders. Before, it was for our leaders. Nígbà tí mi tí mọ̀ páwọn èèyàn bíi bàbá Professor Banji Akíntóyè wà, káwọn èèyàn bíi bàbá Chief Sunday Igboho, ìgbà tí mi tí mọ̀ pọ̀ wà, it was all the leader, but now they have been excluded, so I have to say for the bad leaders, aka Alógúnmàṣíkà. Ọmọ Yorùbá, wàhálà ti dé o. Kọ́lọ́ má jà rí wàhálà. Wàhálà ti dé bá ọ̀tá gbogbo ọmọ Yorùbá o. A gbọ́ intelligent report kan pé àwọn both Boko Haram and ISWAP and Fulani herdsmen, wọ́n ti pawọ́pọ̀ báyìí nísìnyìí, wọ́n fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣọkọ fún gbogbo ilẹ̀ Yorùbá. Afáàmìdà, mi mọ̀ bí ẹ̀ ń gbádùn mi, mi mọ̀ bóyá ẹ̀ ń gbádùn ọ̀rọ̀ tí mò ń sọ, ìyá àti bàbá mi. Ọ̀nà àwọn Fúlàní herdsmen tó àwọn tó ń gbébọn pààyàn, tó ń ṣe oríṣiríṣi nǹkan, wọ́n ní wọ́n tún ti fẹ́ bẹ̀rẹ̀, wọ́n ti fẹ́ pé wọ́n ti declare attack on Yorùbá. Tẹ́ bá rántí dáadáa, nígbà ní kí Buhari tó débẹ̀, ilẹ̀ Haúsá ni wọ́n kọ́ bẹ̀rẹ̀ sí ní attack. Ìgbà tó yá tí wọ́n rí pé president ò ṣe kankan sí, wọ́n extend ẹ̀ sílẹ̀ Yorùbá. Nísìn, the security alert is wọ́n ní wọ́n ti fẹ́, àwọn tó wà nínú gbogbo akáàkiri nílẹ̀ Yorùbá, wọ́n ní wọ́n ti fẹ́ bẹ̀rẹ̀ action, tí wọ́n dẹ̀ jẹ́ kó yé wa wípé the president himself cannot deny that he's not aware of it. But what has he been doing? Zero. Àwa ò ní lajú wálẹ̀ mọ́ kẹ́nì kankan wá pa wá mọ́lé mọ́. Ẹ lọ ṣèyẹn lé ní. We will not attack anybody, but we are going to defend ourselves and defend our people. Ẹ̀yin ọlọ́dẹ ilẹ̀ Yorùbá, ẹ jí gírí, iṣẹ́ dé. Ẹ̀yin ọlọ́dẹ, iṣẹ́ dé, torí pé ilẹ̀ lè ṣe Àgbẹ̀kọ̀yà náà somehow somehow. Ìdí tí àti fẹ́ pe gbogbo àwọn yẹn ni pé torí pábẹ́ ìjọba ló wà, abẹ́ ìjọba ni vigilante wà, abẹ́ ìjọba ni So-Safe Corps wà, abẹ́ ìjọba ni Àgbẹ̀kọ̀yà, I think, ni wọ́n wà. So now we are saying the hunters should go out there and defend their people. Nígbà ayé Jonathan, wọn bẹ̀rẹ̀ attack ní ilẹ̀ Yorùbá, ilẹ̀ Haúsá ni wọ́n ti bẹ̀rẹ̀, tó fi di pé wọ́n extend ẹ̀ sílẹ̀ Yorùbá, tó wá di normal thing. Kọ́gbọ́kọ́ pààyàn bílẹ̀nì, kọ́ pààyàn bẹ́ẹ̀ lọ́la. Bí Benin Republic ṣe kéré tó yẹn, ah, ìlú yẹn, ìgbà tí mo wà ń Benin, mo máa gbádùn ìlú yẹn o. Bó ṣe kéré tó, tó bá yin ọta àbọ̀ kan gbòòlà, kẹ́ni tó yìn ti lọ, wọ́n á mọ ibi tí ọta yẹn ti wá. That is the type of country that we want. Ṣe gbọ́ èèyàn tó pa ní Sokoto lánàá? Kèèyàn bíi 78 níbì kan, 63 níbì kan. Ẹ jẹ́ kí n wọnú ìwé, kí n má fún yín ní fake news. Èèyàn 78 ní Sokoto, èèyàn 63 ní side Kaduna. Ìlú tó lọ́ba tó níjòyè, bí wọ́n ṣe máa ń bẹ̀rẹ̀ nìyẹn. Kò tí tó ọ̀sẹ̀ kan tí Tinubu wọ ọ́fíìsì sí, wọ́n ti pa more than 200 people. What has the president said about it? Nothing. Torí kò kàn wọ́n. Kò lọ́mọ tí Fúlàní fẹ́ jí gbé, kò lọ́mọ tí Fúlàní fẹ́ yìnbọn pa. Ẹ̀yin ará mi, iṣẹ́ ìwádìí, iṣẹ́ gbogbo wa, iṣẹ́ ilẹ̀ Yorùbá. You can see, mo mọ̀ pé ẹ̀yin alágbára Nàìjíríà kẹ́ ẹ máa ń wo fídíò mi. Hope you can see my dressing. Ó jẹ́ kẹ́yìn tẹ́ jẹ́ follower mi àti ìyá mi àti bàbá mi kí ẹ ti mọ̀ wípé tí n bá ti lè wọ aṣọ yìí, ọ̀rọ̀ alálàáfíà ni mo fẹ́ sọ, torí pé ọmọlúàbí ni mí. We will not continue to fold our arms while the useless Fulani herdsmen will continue to kill us. No.
A ò ní lajú wa lẹ́mọ̀. We cannot continue to die anymore. We have to defend our territory. We have to defend our father's land. Mo mọ̀ pé ẹ̀yin alágbára Nàìjíríà máa ń wo fídíò mi. Yes, torọ́ ti pè mí rí, àwọn kọ̀ọ̀kan ti pè mí rí tí wọ́n threaten mi. Ó wà nínú nǹkan tí mo fi sá kúrò ní Nàìjíríà gbà kan. Bọ̀mù bọ̀mù ti dé báyìí, gbégbé òun gbé sóko. Ẹ̀yin àgbààgbà nílẹ̀ Yorùbá, ṣé ojú yín ti ń já báyìí? Ìyẹ́lẹ̀sì rí, wọ́n sì mẹ́yẹ bọ̀ lápò. Ó ní fídíò kan tí mo post lánàá tí Mufti ń pariwo sọ̀rọ̀ tọ́ sẹ́yìn lẹ́nu ṣá. Enough is enough of all this illegal killing. A ní kí ìjọba máa pààyàn. Ìjọba tẹ́ bá fẹ́ pààyàn, ẹ lo ẹni tó ṣẹ̀ sófin. Ẹ má máa lo àwọn bandit pé àwọn herdsmen pé kọ́ lọ máa pa àwọn èèyàn. It's not good because that is your body language. Ìjọba tó wà ń lù táwọn kan dẹ̀ máa wọ nílùú tó máa lọ pa àwọn èèyàn ṣe gbogbo ẹ̀. In a country that has a working government, I doubt that. Torí ẹ̀ mo ṣe ń sọ fẹ́ èèyàn wa nígbà kan pé president is not our problem. Ọ̀pọ̀lọpọ̀ ó kò bí àgbàtà tako Tinubu pé bí a kó má bàa débẹ̀ ní tako tátako kò yí ọ̀pọ̀lọpọ̀ yín. Mo tẹ bá wọ̀ ẹ̀ẹ́rí pàtí bí abẹ́ ọ̀sẹ̀ kan sì mi ìjẹ́ kí fídíò mi gùn mọ̀ torí ṣókí lọ́bẹ̀ oge. Ṣókí mo fẹ́ máa mú wá fún yín, ṣókí ni. Kí ló dé kẹ́yìn ìjọba dẹ́wà sọ ẹ kẹ́sọ́ ilẹ̀ Yorùbá di abattoir tí wọ́n ti ń pa ẹran? Kí ló dé? If the Fulanis are thirsty of blood, let them continue to drink the blood of one another. Tí òǹgbẹ ẹ̀jẹ̀ bá ń gbẹ àwọn Fúlàní herdsmen, ẹ jẹ́ kó lọ máa mu ẹ̀jẹ̀ ra wọn, kó mọ nílẹ̀ Haúsá tí wọ́n ti ń ṣe yẹn, kó má délẹ̀ Yorùbá tó bá fẹ́ kún àgbákò, torí pé a ní káwọ́ wa kò mọ́. We will start defending ourselves. We will start defending ourselves. Báwo níjọba ṣe máa wà nílùú táwọn kan máa gbébọn káàkiri, tí wọ́n máa pa àwọn èèyàn, tí wọ́n máa jí àwọn èèyàn gbé, wọ́n máa fi tipátipá bá àwọn èèyàn lò pọ̀, wọ́n máa threaten life àwọn èèyàn? We will no longer fold our arms. As an activist, gẹ́gẹ́ bí ajìjàgbara tí mo jẹ́, èmi pàtó mi ní la ojú mi lẹ̀, gbogbo ilẹ̀ Yorùbá ló ní la ojú wọn lẹ̀, torí nǹkan tẹ́ bá gbọ́ lẹ́nu mi, ẹnu gbogbo ọmọ Yorùbá lẹ ti gbọ́. That is why I will never promote fake news. Tó bá parí nílẹ̀, tó bá yá sí bí wọ́n ṣe ń para wọn ilẹ̀ Haúsá yẹn, kí ilẹ̀ Yorùbá ló ń bọ̀. Kí ló fà á tí wọ́n fi rí dúró ilẹ̀ Ìgbò? Torí pé àwọn àgbààgbà wọn dúró tì wọ́n ni. Àwọn àgbààgbà wọn ò dẹ̀ kì í ṣamukú mẹ́kọ̀ọ́ àgbà, wọn kì í ṣàgbàlagbà bílé bá dá kéwúrẹ́ má jẹlé. No, they are not. And if the president refuse to make the security active, we will help him to do that by defending ourselves. Tí Tinubu bá kọ̀ láti gbégbèsè akin, ìgbésẹ̀ tó lágbára fún gbogbo àwọn tó ń jíyàn gbé, tó ń pa àwọn èèyàn káàkiri, tó bá kọ̀ láti gbégbèsè tó lágbára, àwa ọmọ tá jẹ́ ọmọ ọdẹ ọlọ́dẹ, Hunters Association of Yoruba Land, we will defend our territory. We are going to defend our territory. We will no longer fold our arms. Ẹ ti ń pa wá jù. We now later realize that ẹ̀ ń try láti reduce the number ọ̀dọ́ tó wà nílẹ̀ Yorùbá ni, so that kó má sáwọn tó máa lè dìde páwọn fẹ́ jìjà òmìnira. But nísìnyí báyìí, intelligent information ti kàn wá lára, ẹ ti dáràn. And again, what are the Fulanis still doing in your government? Ṣèbẹ̀ wípé ìgbà tí Buhari fẹ́ tó fẹ́ jẹ́ ká agenda ẹ̀ fast, ó fún gbogbo àwọn general ní compulsory retirement, IG, Comptroller General, Chief of Army Staff, gbogbo àwọn tó head gbogbo section ní Nàìjíríà, ó fàyà gbogbo wọn, ó kó àwọn Fúlàní síbẹ̀. Ṣèbá sọ fún yín pé Tinubu ò ní lè ṣerú ẹ̀, torí pé kí ni ó fi wá negotiate ni. Kò ń ṣòun gan ló ń pàṣẹ Nàìjíríà. He was just there as His Excellency.
And that's all. As a matter of fact, that's all. The five again, kí n tó tẹ̀síwájú, mo fẹ́ yan ọ̀rọ̀ yìí. 5 million petition tí Dúpẹ́ Onítìrí gbà lọ́wọ́ wa, a ti gbọ́ formation kan, a ti gbọ́ pé wọ́n ní Dúpẹ́ Onítìrí, wọ́n ní àwọn ìjọba Nàìjíríà ló bá gba data yẹn. Ṣé ẹ mọ̀ pa sọ fún yín nígbà kan pé wọ́n fi lára ẹ̀ dìbò, tí wọ́n fi lára ẹ̀ ṣe PVC? Tí ẹ bá gbàgbé, wọ́n fi lára ẹ̀ ṣe PVC. Nísìnyí báyìí, wọ́n wá jẹ́ kó yé wa wípé àwọn Fúlàní tí wọ́n rán Dúpẹ́ Onítìrí níṣẹ́, wọ́n máa gba data yẹn lọ́wọ́ ẹ̀, wọ́n fẹ́ gbé lọ sí ICC court, pa àwọn terrorist on terrorize Nàìjíríà nìyí. Ǹjẹ́ àwọn ọmọ Yorùbá ò ti wọ gàù báyìí? Ni mo fi sọ kódà kó wàhálà ti dé bọ̀ ta ọmọ Yorùbá pẹ̀lú bá tún ṣe ń pariwo, tá à ń sọ, tá à ń ṣe gbogbo ẹ̀, a ṣe rí àwọn ọlọ́pọlọ ẹja kan tí wọ́n sọ fún wa wípé a fẹ́ ba ìjọba Tinubu jẹ́ ní. Kí ló kàn wá? Nǹkan tá a fẹ́ ni pé kàlàáfíà wà. And again, the Inspector General of Police has to be out of that office, torí pé kò sí yàtọ̀ láàrin àti Abba Kyari. They have not been doing anything, as a matter of fact. Bẹ́ẹ̀ ni, tó bá pè pé olè ń jalè níbì kan, káwọn ọlọ́pàá tó lọ bẹ̀, olè tó ń jalè á ti jalè tán, wọ́n á ti pa àwọn èèyàn síbẹ̀, wọ́n á ti rape àwọn èèyàn síbẹ̀, wọ́n á ti sá lọ, wọ́n á ti débi tí wọ́n ti wá, wọ́n á ti pín owó tán, oníkálukú á ti lọ lọ on their different way kọ́lọ́pàá tó gbé sáyẹ̀rìn dè. I think people should reason with what I'm saying. Eléyìí ti fi hàn gbangba gbangba pé they all knew what they are doing, that the so-called Yoruba leaders, they are not capable of governing the Yoruba land, and let them leave us, let us go. Ẹ jẹ́ ká pín gàrí, torí that is the only solution. All our person all other personnel. Ọmọ Yorùbá, a ti sùn, ẹ má jẹ́ ká sùn. Wọ́n tún ti gbé ọwọ́ kọ́wọ́ tí wọ́n gbé nígbà tí ìjọba Buhari fẹ́ bẹ̀rẹ̀, tẹ́ bá rántí, and Gumi must be arrested. Tó bá yẹ pé lóòótọ́ lóòótọ́ ni Tinubu fẹ́ wá jà fáwọn ọmọ Yorùbá, Gumi gbọ́dọ̀ wà arrested, torí òun ni intermediary between the bandits and the government and the people. Bó tiẹ̀ jẹ́ pé Tinubu náà, gbogbo wọn náà, kò sì sẹ́ni tí ò mọ bó ṣe ń lọ́nu gbogbo wọn. Must we continue to die in silence? Ṣé a gbọ́dọ̀ dákẹ́ kó máa pa wá sára nígbà tí àǹfààní wà fún oníkálukú láti pín gàrí ẹ̀? Then kí ló tá lè pín gàrí wa? Why? Kí ló tá lè pín gàrí wa? Ẹ jẹ́ ẹ ká pín gàrí wa, kó oníkálukú lọ jórúkọ bàbá ẹ̀. Tẹ́ bá rẹni tó ń sòtítọ́, ẹ máa gbógun tì. Tẹ́ bá rẹni tí ó ń kọ corruption, ẹ̀yin ẹ fẹ́ pa á. Kẹ́ wo máa nǹkan tó ń jẹ́ Mr. Ṣẹ́gun, tí gbogbo wa bá rántí máa yìí tó ṣe fídíò kan báyìí, tó faṣọ kọ́rùn tí wọ́n wọṣọ, tó faṣọ wọn kọ́ èjìká, tí wọ́n ń tú àṣírí pé kọ́ wo adúrú táǹkà tóun mú, tí àwọn ọ̀gá látòkè wá ń pè òun, wọ́n máa dí pẹ̀lú òun. Ó ní tá a bá gbọ́ pé òun kú, ká mọ̀ pé nǹkan tó conspiracy tó wà ń di ẹ̀ nìyí, just because he said the truth. Ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú o. Ọmọ Yorùbá, ẹ jẹ́ kí a ronú dáadáa, because we have the opportunity to go now. And mo fẹ́ jẹ́ kẹ́ mọ̀ pé Tinubu ò ní sọ fún wa wípé ẹ máa lọ. Tinubu fún ara ẹ̀, ó ṣeé ṣe kó hùn pé ká gbalẹ̀ Yorùbá, but because of the position tó wà ní Nàìjíríà, Ó lè má lè sọ̀rọ̀ sókè. By the grace of God, very soon we will be back fully in Yorùbá Nation. Àwa mọ̀ pé bí nǹkan ṣe ń lọ yìí, kò sẹ́ni tó máa kọ́ yín pé kẹjá bẹ̀rẹ̀ rally. Ṣe rí pàwọn èèyàn tí ń protest káàkiri, ẹ fuel subsidy, ẹ kíní, ẹ tí rí kankan, ẹ jẹ páànù ìyà. Màá play voice note kan fún yín sí. Ó mà ṣe o. Bóyá ya ẹ rò pé pásítọ̀ ni mí ni.
Bàbá mi, ẹ kújọ́ mẹ́ta sí. Ẹ kú iṣẹ́ o. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ bá wa gbàdúrà o. Mo ti send fídíò kan sí yín o. Ẹ bá wa gbàdúrà. Gbogbo àwọn Boko Haram tọ́nà bọ̀ nílẹ̀ Yorùbá.
Ṣé ń gbọ́?
Wọ́n sọ pé wọ́n fẹ́ máa gba owó orí o. Wọ́n máa gba levy, pé wọ́n ti pààyàn rẹpẹtẹ ní Sokoto àti Kaduna àti Kano. Ní Yorùbá náà ń bọ̀ ń sìn.
Ṣé ń gbọ́?
Wọ́n fẹ́ wá máa gba owó levy. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ bá fàdúrà káwọn dànù, kán kọjú ìjà síra wọn, kán para wọn ni o.
Ṣé ń gbọ́?
Ẹ ṣé bàbá mi, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Ẹ ṣé sà, ẹ bá fàdúrà tí o.
Ṣe gbọ́ ọkọ̀ tí ìyá yẹn sọ bẹ́ẹ̀ yẹn? Wọ́n tẹ bá rántí àní ṣẹ́rí tí bá ń woṣẹ́ màmá jẹun. Tó bá jẹ́ pásítọ̀ ni mí ni, màmá rá àwọn èèyàn fún mi ní owó gan. Mo sọ fún wa, mo ní àwọn arábí, they are up to something. Ṣe mọ̀ pé wọ́n ń gba owó orí nílẹ̀ Haúsá ṣá? Àwọn indigene, wọ́n ń san owó fún àwọn Fúlàní herdsmen. Ẹgbàá, ẹ má pa wá. Wọ́n dẹ̀ fẹ́ gbé wá sílẹ̀ Yorùbá náà tó máa bẹ̀rẹ̀. Lẹ́yìn tó bá san tax fún government, ẹ̀ tún san tax fún àwọn agbébọn pa, àwọn agbénipa. Kí ló dé tí a fi ń, why are we dying in silence? Must we die in silence? Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo fi Ọlọ́run bẹ̀yìn, abiyamọ ayé, ẹ jọ̀ọ́, bá wa share fídíò yìí kó lọ viral. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ bá wa share mí ìkànnì máa ké ni. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn Fúlàní tún ti fẹ́ bẹ̀rẹ̀. Ah! Ah! Kábíyèsí Elédùmarè. Ah! Ẹ̀yin èèyàn, ẹ jọ̀ọ́, ẹ pín fídíò yìí, ẹ jẹ́ kó lọ, kó ní kálukú náà lọ gbáradì. Àwọn Fúlàní wọ́n ti ṣíjú sílẹ̀ Yorùbá báyìí. Wọ́n ti nílẹ̀ Yorùbá ní next place láti wá continue ìwà ìbàjẹ́ tí wọ́n wù nílẹ̀ Haúsá, kọ́ mú ìyàwó níyàwó, kọ́ bá sùn wájú ọkọ ẹ̀, kí wọ́n yìnbọn fún orí ìyàwó níṣojú ọkọ, kọ́ yìnbọn fún orí ọkọ níṣojú ìyàwó, kọ́ dúnbù ìyàwó, kọ́ dúnbù ọkọ, kọ́ dúnbù ọmọ. Lẹ́yìn tó bá ti jí wọn gbé, tó bá kọ̀ láti sanwó orí. Kí ló dé táwọn ọmọ Yorùbá ń fìyà jẹra wa? Ṣe bá sọ pé alólórí ilẹ̀ Yorùbá ni? Bàbá wa Ibà Ààrẹ Ibà Gani Adams, ṣe rí pé mo ṣí fìlà fún yín? Bàbá, ẹ má wò wọ́n mọ̀. Bàbá, ẹ má wò wọ́n mọ̀. Mo fẹ́ kẹ́ mọ̀ pé ẹnì kò ní lágbára títí títí kó lágbára ju Ọlọ́run Ọba lọ. Bàbá, kẹ́ dá sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Bàbá wa Ìbà Gani Adams, ẹ dá sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá. Kẹ́ kó àwọn ọmọ yín jáde, kẹ́ jẹ́ kó defend ilẹ̀ Yorùbá. Ẹ jọ̀ọ́. Ah. Ah. Kábíyèsí Elédùmarè. Chief Sunday Igboho rẹ̀ sí ilé báyìí. Ẹ́ ah. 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 Chief Sunday Igboho rẹ̀ sí ilé báyìí. Ta ló fẹ́ kọ̀yà fáwọn ọmọ Yorùbá? Ta ló fẹ́ kọ̀yà fáwọn ọmọ Yorùbá? Ah. Ó mà ṣe o. Ta ló fẹ́ kọ̀yà fáwọn ọmọ Yorùbá? Ṣé bá ṣe máa lajú náà lẹ́lẹ́lẹ́ tó máa máa pa wá lọ? Ṣèbí tó bá yẹ pé Chief Sunday Igboho wà lé ọkọ̀, Kọ́kàn gbogbo ilẹ̀ Yorùbá balẹ̀, kọ́mọ kan bíi 1 billion. Bàbá wa Ibà Ààrẹ Gani Adams, ẹ dìde. Bàbá wa Ọ̀nìrìṣà Ọ̀jájá Adéyẹyè Ògúnwùsì the second, bàbá, ẹ bá wa dá sí i. Bàbá, ẹ má jẹ́ kí ilẹ̀ Yorùbá kó di abattoir. Bàbá, ẹ jẹ́ ká dáwọ́ pípa ńlẹ̀ Yorùbá yìí dúró. Kẹgbọ́n kan tí brother mi Kọ́láyọmí Kóìkì tí wọ́n sọ láàárọ̀ yìí, wọ́n ní more than 29 Yorùbá, 29,000 Yorùbás ni wọ́n ti kú ní ọdún yìí, more than 29,000 people. Nígbà tó jẹ́ wípé ìgbà táwọn British jagun tó jà about 30 years ago gan, èèyàn tó kú bẹ̀ wọ 4,000, 3,000 plus ní ogun nìyẹn owó. Nígbà tí wọ́n ti ẹ̀ ja ogun yẹn, kéèyàn 3,400 and something ló kú. Ká má wàá sọ pé nílùú tí èèyàn 29,000 ti kú just in a year, 29,000, tí ò ṣe pé tsunami ṣẹlẹ̀, tí ò ṣe pé earthquake ṣẹlẹ̀, tí kankan ò ṣẹlẹ̀. Ah, ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ ṣe dáadáa o. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ ti ń wòran o, ẹ ti ń wòran o, ẹ ti ń wòran o. Kò dáa o, kò dáa báyìí o. Ipò tó fi yín sí kò ṣe pé kí ẹ lọ máa fi agbádá gbowó ní Àbújá tàbí kí ẹ máa fi adé lọ sí party nìkan ló wà fún un. Gbogbo ẹ̀yin ọba ni mo sọ lápapọ̀ o, kẹ́ jẹ́ ká dìde o, ẹ dìde sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá o. Ṣe bẹ́ẹ̀ ti gbọ́kàn tí wọ́n sọ nísìnyí kò ń ṣe fẹ́yìn tẹ́ bá ṣẹ̀ṣẹ̀ ń wọlé, ẹ jẹ́ kí n tún play fún yín kí ẹ gbọ́.
Bàbá mi, ẹ kújọ́ mẹ́ta sà, ẹ ǹlẹ́ sà, ẹ kú iṣẹ́ o. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ bá wa gbàdúrà o. Mo ti send fídíò kan sí yín o. Ẹ bá wa gbàdúrà. Gbogbo àwọn
Kẹ́ lè mọ̀ kémi ìparọ́, wọ́n send ẹ̀ sí mi ní direct, it is a direct message.
Boko Haram tọ́nà ń bọ̀ nílẹ̀ Yorùbá.
Ṣé ń gbọ́?
Wọ́n sọ pé wọ́n fẹ́ máa gba owó orí o. Wọ́n máa gba levy.
Láì ṣèjọba.
pé Wọ́n ti pààyàn rẹpẹtẹ ní Sokoto àti Kaduna àti Kano, pé Yorùbá náà ń bọ̀ ń sìn, wọ́n fẹ́ wá máa gba owó levy. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ bá fàdúrà káwọn dànù o, kán kọjú ìjà síra wọn, kán para wọn ni o. Ẹ ṣé bàbá mi, Ọlọ́run á ràn yín lọ́wọ́. Ẹ ṣé sà.
Ẹ jẹ́ tún play.
Bá fàdúrà tí o.
Ẹ jẹ́ tún play ẹ̀ ní ẹ̀kan sí.
Bàbá mi, ẹ kújọ́ mẹ́ta sà, ẹ ǹlẹ́ sà, ẹ kú iṣẹ́ o. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ bá wa gbàdúrà o. Mo ti send fídíò kan sí yín o. Ẹ bá wa gbàdúrà. Gbogbo àwọn Boko Haram tọ́nà ń bọ̀ nílẹ̀ Yorùbá, tó sọ pé wọ́n fẹ́ máa gba owó orí o, wọ́n máa gba levy, pé wọ́n ti pààyàn rẹpẹtẹ ní Sokoto àti Kaduna àti Kano, pé Yorùbá náà ń bọ̀ ń sìn, wọ́n fẹ́ wá máa gba owó levy. Ẹ jọ̀ọ́ bàbá, ẹ bá fàdúrà káwọn dànù o, kán kọjú ìjà síra wọn, kán para wọn ni o. Ẹ ṣé bàbá mi, Ọlọ́run á ràn yín lọ́wọ́ o.
Àmín.
Ẹ ṣé sà, bá fàdúrà tí o.
Ok. Fún àǹfààní ẹ̀yin tẹ́ máa ń sọ wípé fake news ti pọ̀jù fún Mass B, voice note yẹn lẹ gbọ́ yìí o, a ti gbọ́ nísìnyí báyìí. How do we prevent it? Báwo la ṣe fẹ́ ṣe tí ò ní ṣẹlẹ̀? Ó dọwọ́ yín, ó dọwọ́ mi, ó dọwọ́ gbogbo ilẹ̀ Yorùbá, torí pé tabana ń dúró de àwọn ilé tí wọ́n pe àwọn ìjọba yìí, òkú máa sùn lọ bìbà, because they are not ready to do anything. They don't even have the strength to do anything, torí pé àwọn kọ́ wà ń bẹ́ as figurehead ni. Àwọn tó ń control Nàìjíríà wà nílẹ̀ Haúsá. Yes, we cannot continue to fold our arms. Àní la ojú wálẹ̀ kí tàlùbọ́ kó wọ̀.
Ọ̀pọ̀lọpọ̀ ti send fídíò Awíkonko sí mi. Wọ́n ní ẹ Awíkonko nígbó tí ń regret tó ti ṣé èèyàn mọ̀ kó máa kábàámọ̀ ní tẹ́lẹ̀? Kò dẹ̀ ṣe pé ó dédé regret. Ó ní àwọn kankan tó ṣẹlẹ̀ táwa mọ̀ bọ́ tí táwa kọ́ dákẹ́. Kẹjẹ́ kí n yán díẹ̀ nú ẹ̀ fún yín. MC Olúọmọ nísìnyí báyìí, mò ń gbọ́ lábẹ́lẹ̀ pé MC Olúọmọ ti pè wọ́n póun ò bá wọn ṣe mọ́, kọ́ má dárúkọ òun sí ẹni tí tó bá ń ṣe mọ́, ìyẹn àwọn aṣáájú new bloggers. Ìtìjú ẹ̀, Awíkonko ti rí wípé ẹ̀sìn rèé, ó kó tètè option out. Ó sọ débi pé póun retire ní fracas. Tá ń bẹ̀ ṣe fracas tẹ́lẹ̀, reality làwa ń sọ fún ẹ, torí àwa mọ̀ pé ibi tó ń lọ yẹn kò máa tẹ́ kúrò ńbẹ̀ ni. Ṣé wàá padà tẹ́ báyìí? Ó ti tẹ́ ẹ̀. Eléyìí máa kọ́ gbogbo àwọn ọmọ kéékèèké tí wọ́n tẹ̀lé ẹ, tí wọ́n tẹ̀lé ẹ. Ó jẹ́ kí lè kọ́ wọn lọ́gbọ́n by now, because tọ́gà wọn bá lè regret, how much more ẹ̀yin tí bàbá wa sí Sunday Igboho fẹ́ sọ dèèyàn tẹ́ gbòrí dúró ń bọ̀lẹ́ fẹ́ fojú sí báyìí. Káwíkókó sọ pé òun regret pé òun bú bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho ṣá. Ó ì tí regret ọ̀, ó sì máa regret tó jẹ́ pé wàá tọwọ́ bọ. Ṣó mọ̀ pé ìyàtọ̀ wà ní pé tó bá ní ọ̀tọ̀wọ́ ju bójú kékeré ṣe báyìí, eléyìí wàá rí ọwọ́ bọ inú ojú tó máa wọnú sọ̀hún tó mi kínkín ní báyìí ò ní yẹ lọ́wọ́ níbi tó máa jábọ́, torí pé ó ba lé jẹ́, ó ba ọ̀nà jẹ́, ó kó àwọn ọmọ elébi yẹn, kàwọn ọmọ stomach infrastructures, ó kó wọn jọ, kó wọn jọ tẹ̀lé wọn lọ bólóṣèlú. Èmi ò lè sọ pé bí a ò convince wọn tàbí ó tì wọ́n lọ, because they are also entitled to their opinion. But ṣé ẹ̀sìn tó bá bọ̀ yìí, ṣé ohun tó yẹ kó jẹ́ end wọn nìyẹn? Ẹ̀yin tí gbogbo èèyàn ń pọ́n lélẹ̀ Yorùbá pé ah lágbájá o, torí kí n má dárúkọ lẹ́yìn Awíkonko nìkan máa kọ́ dárúkọ ẹ̀. Gbogbo àwọn yòókù tí bá dárúkọ wọn, bí ìgbà téèyàn jẹ́ káwọn èèyàn máa rántí wọn nìyẹn, torí bọ́ ti parẹ́ máyé lára. Imagine. Torí ẹ̀ mo ṣe like ọmọ tó ń pè ní Aládò yẹn. Ṣé ẹ̀rí kan tọmọ yẹn ṣe? Ó jáde gidigbe, ó lóun bá ń ṣe aṣíwájú bloggers mọ́, torí ó mọ̀ nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ yọ. Ọmọ yẹn ní olùbáwí gidi, kó ní olùmọ̀ràn gidi. Mo lè appreciate ẹ̀ kó take a bold step yẹn. Once again, my name is Williams Olúwatósìn ọmọ Ògúnbíyì, aka Mass Bearer for the Bad Leaders, aka Alógúnmàṣíkà. Ilẹ̀ Yorùbá gbé mi, ilẹ̀ Yorùbá gbé ẹ̀yin, á gbé gbogbo wa. Oòduà gbé wa, kò ní gbé ọ̀dàlẹ̀. Lẹ́ẹ̀kan sí, ẹ má gbàgbé láti bá wa share, subscribe, comment, like, kẹ bá wa pín dé gbogbo ibi tó bá jẹ́ kó dé, torí pé ó wà very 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 important. This message is a message that can tí ó lè tú ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣe. Bẹ́ẹ̀ ni, message tí ó lè tún ọ̀pọ̀lọpọ̀ nǹkan ṣe ni fún ẹ̀yin ọ̀dọ́ tí ẹ ti wò páyé ti sú yín, tẹ́ fẹ́ lọ ṣògo owó tàbí tẹ́ fẹ́ lọ ṣe yahoo, ẹ̀ nídìí ẹ̀. Ẹ pè Christos Solution Network, kẹ́ pè wọ́n sórí +2349075076251. Lẹ́ẹ̀kan sí, +234907507626151. Fẹ́yìn tẹ́ bá dẹ̀ wò pé ọ̀rọ̀ yín nílò àdúrà, tẹ́ fẹ́ fi àdúrà fi jagun, ẹ kẹ́ pàdé bàbá wa ìránṣẹ́ Ọlọ́run nínú Olúwa, bàbá wa Pásítọ̀ Ṣólẹ́yẹ. Kẹ́ pè wọ́n sórí 07, WhatsApp number wọn ní o, 07025 25, 07025475427, 07025475427. Ẹ pè wọ́n, ó dá mi lójú pé wọ́n á rí solution sí wàhálà àti ogun tó ń jà ẹ́.
Á jẹ́ kó lè ronú wípé ilẹ̀ Yorùbá nìkan ṣoṣo nìkan tí a fẹ́. Thank you.